Ńláńlá mọ̀ ti dé lágbo òṣèré báyìí. Ẹ̀yin olólùfẹ́ àwọn òṣèré yẹn mọ́mọ́ sùn. Ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀? Kúnlẹ̀ abiyamọ òótọ́ sẹ́yìn náà ṣẹlẹ̀ sí Ìyá Rainbow, ọ̀kan lára àwọn àgbà òṣèré lẹ́wà ni. Ẹ wò ó, Ọlọ́run ọba nìkan ló lè bá wa tú ìyá yìí nínú ní lọ́ọ́lọ́ báyìí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ńlá abí eléyìí tó ṣẹlẹ̀. Ìmọ̀ wá lágbára ọ̀tọ̀, ẹ̀jẹ̀ gbé sí yín létí o. Kọ́lọ́run ọba bá wa pinnu àìdálágbó àwọn òṣèré nílọ́lọ́ yìí ó ṣe tó ti gbọ́n tó ṣẹlẹ̀ sí ọ̀kan lára àwọn àgbò òṣèré yìí náà, ìyẹn Ògògó. Èyí tọ́mọ rẹ̀ jáde wá sọ lọ́jọ́ tàná, ìyẹn Taiwo Hassan. Taiwo Hassan táwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Ògògó the Action. Eléyìí mọ̀ gbẹnu tán èyí tiwa. Bákan náà, ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀ sí Ayọ̀ Adésànyà náà, èyí tó ń jí ọ̀rọ̀ tiẹ̀ náà lẹ́nu ní lọ́ọ́lọ́ yìí. Ọ̀dà èyí làwọn òròyìn tá kó wá lọ́jọ́ tòní o. Ọlọ́run ọba kúkú bá wa pinnu àìdá. Ẹ fìdílé nǹkan, ẹ máa bá wa ká lọ, ẹ̀jẹ̀ àgbèsè yín létí. Èyí mọ̀ gbẹnu tán o. Ọmọ Ògògó torúkọ rẹ̀ ń jẹ́ Lima olóṣùnkún bọ́ síta lọ́jọ́ tàná o, tó sì ń ké ní gbàǹjarè síta pẹ̀lú tomijé tomijé pé tó ẹ̀yin ọmọ Nàìjíríà, èyí tẹ́ ẹ bá mọ ewé àtegbò dáadáa tàbí tẹ́ ẹ bá mọ dókítà òyìnbó tó lè tọ́jú bàbá òun, ìyẹn Taiwo Hassan táwọn yẹn sì tún mọ̀ sí Ògògó. Ọmọbìnrin yìí ló jẹ́ ká mọ̀ wípé Ògògó ti ní àrùn tí wọ́n ń pè ní jẹjẹrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọbìnrin ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀, ó wípé àwọn òkùnkùn mọ̀ pé àìsàn yìí ń bá bàbá àwọn farafinra. Ó tó bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn ní ìsìn tí kinní ìṣẹ̀ṣẹ̀ jẹ jáde lára bàbá àwọn. Àtìgbà yìí làwọn sì ti bẹ̀rẹ̀ sí ní náwó nára, ṣùgbọ́n ní lọ́ọ́lọ́ báyìí tóun sunkún jáde, ó láwọn dókítà tí ń tọ́jú bàbá òun sọ wípé káwọn lọ mọ́ fọwọ́ lé jẹ́ pé àwọn ò lè tọ́jú wọn mọ́ o, torí wípé àìsàn jẹjẹrẹ yìí ti wà ní ìpele kẹrin lára Taiwo Hassan, ìyẹn Ògògó. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ òṣèré yẹn, mọ̀mọ́ sùn, ẹ mọ̀ kígbe àdúrà, ẹ kígbe sílédùá, ẹ wá ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn tó lè tọ́jú Taiwo Hassan. Ọmọ yìí ń sunkún, bẹ́ẹ̀ ló faraya pé tọ̀ ẹ tètè jẹ́ àwọn mọ̀, torí wípé nírú àsìkò tó ń wá ìkéṣe pé òun sunkún síta láti dá owó jọ fún bàbá òun, ó lẹ́ni tí ń tọ́jú rẹ̀ àtẹni tí ń náwó nára nítorí bàbá àwọn. Ó ní kò dẹ̀yìn, bẹ́ẹ̀ ni kò tí ì sùn. Ṣùgbọ́n ní lọ́lọ́ yìí, àwọn dókítà tí ń tọ́jú bàbá àwọn ni wọ́n sọ pé tọ́ káwọn lọ́mọ fọwọ́ lé jẹ́. Wọ́n sì ti gbìyànjú láti gbé Taiwo Hassan láti fly rẹ̀ lọ sí India láti lọ gba ìtọ́jú, ṣùgbọ́n nígbà tí físà rẹ̀ dé, wọ́n ní kò fìtì láti gun bàálù o. Wọ́n ní kò lè gun bàálù o, torí wípé àìsàn yìí ti peléke sí i láa. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Taiwo Hassan, ìyẹn Ògògó, ẹ má mọ̀ sọ. Rẹ̀ Lima yìí sọ wípé tọ́ ẹ dákun, ẹ dábọ̀, àwọn tó bá mọ̀ nípa ewé àtegbò dáadáa, nítorí pé bàbá òun sọ kankan pé tọ́ òun ò fẹ́ bá ìsàn yìí lọ, bẹ́ẹ̀ lòun ò sì fẹ́ kú sírì kòríta yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ kọ́mọ yìí ó ké gbàǹjarè síta pé tẹ́ ẹ bá mọ àwọn tó mewé àtegbò dáadáa tó lè lé àìsàn yìí kúrò lára bàbá òun, àbí dókítà tó bá lóun lè ṣe é, kìí ṣe nípa tówó, owó wà ńlẹ̀ táwọn lè ná. Ó ké gbàǹjarè síta, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí ń pariwo èyí síta látànà. Tọ́ ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ Taiwo Hassan Ògògó, irú kòríta tí òṣèré yìí wà nìyí o. Ẹ jọ̀wọ́, ẹ mọ́mọ́ sùn, ẹ sì mọ fàdúrà ràn lọ́wọ́. Gbogbo àdúrà tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́ ẹ mọ́ bá wa ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń pariwo pé tó Taiwo Hassan ò ní bá ìsàn yìí lọ láṣẹ ìdúrà, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń jáde àdúrà fọmọkùnrin nílọ́lọ́. Èyí ló ṣẹlẹ̀ sí Taiwo Hassan, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa, tá a ní ká wá fi tó ẹ̀yin náà létí o. Tọ́ àní firú ẹ̀gbá o láṣẹ ìdùà. Kẹ́yìn náà ti gbọ́ ọ̀fọ̀ ńlá eléyìí tó tún ṣe Ìyá Rainbow, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa. Eléyìí ọmọ tó gbẹnu tán, eléyìí mọ̀ lágbára. Kò sẹ́ni tí ó rí Ìyá Rainbow tí ó rí ní kòríta tó wà tí ò ní ní ọlọ́mọ fi ikú ọmọ dán wa wò, eléyìí ò dáa. Bẹ́ẹ̀ bá sì gbàgbé wípé lọ́ọ́lọ́ yìí, láìpẹ́ yìí níyà ìsìn ìfọ̀rọ̀wérọ̀ kan tó ní ìkúnlẹ̀ méje ìní Ọlọ́run ọba bòun, ṣùgbọ́n wọ́n kú márùn-ún. Bẹ́ẹ̀ bá sì gbàgbé pé nínú márùn-ún ọ̀hún lọ́kàn tó ń jẹ́ Ṣọlá.
Tóun àtìyá ìjọ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, tóun náà fò sánlẹ̀ tó kú ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, ìyẹn 2016. Eléyìí kò tí ì tán lára ìyá yìí ni wọ́n bá tún pè ìyá yìí lọ́jọ́ tàná o, wípé ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ eléyìí tó ń jẹ́ Philip Débísí Ọmọlára tí ó fi ìlú UK ṣebùgbé, ṣèbọ̀ wá kí ìyá ẹ̀ nílé ni, ó wá kí ìyá Rainbow nípínlẹ̀ Èkó ni. Wọ́n ní àìsàn tó kì í ọlágbára tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé nígbà tí wọ́n gbé dọ́sibítù ní ìlú Èkó yìí, wọ́n ò mọ̀ tẹ́wọ́ gbọ́ ọmọbìnrin yìí, wọ́n ní ká máa gbé e lọ sí ọsibítù ìjọba ni o. Ṣùgbọ́n kán tó gbọ́ ọmọbìnrin dé ọsibítù ìjọba, ọmọbìnrin yìí má dákẹ́. Ọ̀fọ̀ ńlá ló jẹ́ fún ìyá Rainbow, torí wípé ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ tó ń pè ní Ṣọlá ṣẹ̀ṣẹ̀ kú, ó pé ọdún 10 gẹ́rẹ́gẹ́ téyìí jáde láyé. Ìní Adébísí Ọmọlára Phillips lélẹ̀ náà mọ̀ sí tán jáde láyé. Ọ̀fọ̀ ńlá ṣe ìyá Rainbow ní lọ́ọ́lọ́ yìí o, tí gbogbo àwọn àgbáríjọ òṣèré pátápátá ni wọ́n sì ti wárí jọ láti lọ kí ìyá yìí náà sílé. Tọ́ Ọlọ́run ní fi kú ọmọdé nìkọ̀ọ̀kan wa wo. Èyí lágbára o, pẹ̀lú ọ̀fọ̀ ńlá eléyìí tó tún ṣe ìyá Rainbow náà ní lọ́lọ́ yìí. Àfi ká máa gbàdúrà fún gbogbo àwọn òṣèré wa pátápátá o, pẹ̀lú kòríta tí wọ́n wà bá. Ẹ̀ mọ́ gbàgbé pé ọ̀rọ̀ Ògògó náà la sọ fún yín lẹ́ẹ̀kan yìí pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìgbà wo ni ọ̀kan lára àwọn òṣèré yìí kan ṣẹ̀ṣẹ̀ fò sánlẹ̀, ìyẹn Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, tí ò tí ì tán lára àwọn òṣèré? Èyí la tó ń gbọ́ tí tó ń lọ lágbo àwọn òṣèré báyìí. Ẹ jọ̀ọ́, ẹ máa fàdúrà ran àwọn òṣèré yìí lọ́wọ́. Ẹ sì kọ sábẹ́ comment section pé tó Ọlọ́run ọba kó dúró ti ìyá Rainbow, torí wípé irú kòríta tó wà, á gbàdúrà pé iná ọmọ ọmọ ní jẹ́ nìkọ̀ọ̀kan wà. Bẹ́ẹ̀ lọ́lọ́ sì ní fi kú ọmọ dán àwa abiyamọ wò. Tọ́ ẹ̀yin tẹ́ ẹ bá já abiyamọ, ẹ sàmì kẹsì gbé tó àmì mi kẹsì ṣàdúrà fún ìyá Rainbow lábẹ́ fọ́nrán ìyẹn ní comment section. Kọlọ́run bá bá wa sí kíni kó rọ̀ nínú, kó sì bá wa dúró ti Màmá Rainbow, ọ̀kan lára àwọn òṣèré ilẹ̀ wa, àgbàlọ́jẹ́ nínú òṣèré, bẹ́ẹ̀ sì ni ọ̀jẹ̀ pẹ̀lú ní pẹ̀lú. Bákan náà, nípa ọ̀rọ̀ Ayọ̀ Adésànyà, ọmọbìnrin pupa dáadáa nì tá a mọ̀ nínú agbo òṣèré wa tọ́ ní lọ́ọ́lọ́ báyìí, gbogbo wa la mọ̀ wípé òun àti ọkọ rẹ̀ àárọ̀ òun ò sí papọ̀ mọ́, ìyẹn Goriola Hasan. Ẹ mọ̀ pé àwọn méjèèjì ò sí papọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbé pé nínú ìfọ̀rọ̀wérọ̀ etílé ìtọ́mọbìnrin gan ṣe láìpẹ́ yìí, ló ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé ó ti tó ọdún 3 gbáko tóun ti bá ọkùnrin lájọṣepọ̀ kan yìí o. Látìgbà tóun ti fi ọkọ àárọ̀ òun sílẹ̀, òun ò fẹ́ nǹkan kan tí ó pa òun àti ọkùnrin pọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni sọ wípé òun ń gbádùn Jésù, Jésù sì ni ọkọ òun nírú àsìkò bírú eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ẹ̀rí ọmọbìnrin yìí ní orí ìkànnì Lẹ́gẹ́ Miami ni wọ́n kọnu ọ̀fẹ́ sí i, ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn ọkùnrin tó ń wá pé òun ò nífẹ̀ẹ́ sí ọkùnrin kankan ní lọ́lọ́ báyìí, òun ń gbádùn Jésù nínú ayé òun. Ṣùgbọ́n ṣàdédé lọ́jọ́ tàná la gbọ́ pé tọ̀ Ayọ̀ Adésànyà òun náà mọ̀ ti rọ́kọ yìí. Tinúdùn tinúdùn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ṣe ń pariwo pé tọ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ti tù ú nínú, bẹ́ẹ̀ lọ́lọ́run sì ti pẹ̀tù sí i lọ́kàn. Bọ́kọ́ bá kọ ni ọkọ náà lèèyàn sì tó ń fẹ́ tó. Èyí la ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa pé tọ̀, Ayọ̀ Adésànyà ti rí ọkọ tuntun mi báyìí o, ó ti rí ọkọ tuntun mìíràn tí ó sì ń jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé ètò ìgbéyàwó, ìdáná àti sísan owó orí, gbogbo bí ètò náà bá ṣe lọ pátápátá lòun ó jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ òun mọ̀. Tọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Ayọ̀ Adésànyà, ẹ bá wa kí lórí kan. Wọ́n ní bọ́kọ́ bá kọ ni ọkọ lèèyàn fẹ́ o. Èyí la rí gbọ́ tí sì tún já rìnrìn lórí ayélujára tani ká mú wá sí ti gbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wọ̀ wá òkú ní fọ́ láti Èdùmàrè, bẹ́ẹ̀ ni títẹ̀ fi ń gbọ́ wa ò ní di ẹ̀ ní rí ń gbé sọnà bí ò sí bí ọmọ. Ẹ kú ìkàlẹ̀ o.